Olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Àkànbí Ahmed Tinubu, ó mà ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí bí yóò ṣe wọlé sáà kejì nínú ètò ìdìbò ọdún 2027, tá a sì gbọ́ pé ní ìgbàkúùgbà sí àsìkò yìí ni ààrẹ yóò pààrọ̀ alága àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), ìyún Ọ̀mọ̀wé Abdullahi Ganduje ni yóò pààrọ̀ ẹ̀ tí ó sì fi ẹlòmíín rọ́pò ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé sáà àkọ́kọ́ Tinubu lórí ìṣàkóso àga Nàìjíríà ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pọ́dún 2 lọ́dúnṣù karùn-ún ọdún tá a wà yìí ni, ṣùgbọ́n láti ọdún tó kọjá tí ìjọba náà tó ti ń pé ọdún kan ni làwọn olóṣèlú ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa sáré kiri lórí ètò ìdìbò ọdún 2027 tó sì kù ọdún 2 àtoṣù díẹ̀ lásìkò yìí. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò tí ì sọ̀rọ̀ tàbí kéde wípé òun yóò lọ fún sáà kejì, ṣùgbọ́n tọ́pọ̀ èèyàn ti mọ̀ tó sì ti gbà pé ó di dandan, kò sẹ́ni tí wọ́n fi oyin sí lẹ́nu tó tú dànù, ààrẹ yóò fẹ́ ṣe sáà kejì. Ní báyìí ó, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti wọlé sáà kejì lọ́dún 2027 ní ìgbàkúùgbà sí àsìkò ní ọdún yìí tàbí ní ìbẹ̀rẹ̀ ọdún tó ń bọ̀ ó pẹ́ jù. Àwọn èèyàn yóò sì rí àwọn ìgbésẹ̀ ńláńlá kan lágbo òṣèlú Nàìjíríà èyí tí yóò fi hàn pé Tinubu ò sùn láti ṣe sáà kejì ẹ̀. Àwọn tó súnmọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fàṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ jẹ́ kó di mọ̀ pé láìpẹ́ ni yóò yọ Ganduje kúrò ní ipò alága. Wọn ló pẹ́ jù bí ò bá fi ṣe ìyẹn lọ́dún yìí, yóò ṣe é lọ́dún tó ń bọ̀. Wọn ní tí Tinubu fẹ́ ṣe ni pé ẹni tí yóò rọ́pò Ganduje ó gbọ́dọ̀ wá láti àárín gbùngbùn ilẹ̀ Haúsá, èyí tán ń pè ní North Central, nítorí pé àwọn ní ipò náà kàn. Wọ́n ní nítorí pé Tinubu ò yan Ganduje sí ipò mínísítà nítorí ọjọ́ orí ẹ̀ àti ẹ̀sùn jẹgúdújẹrá tó fi kàn án ní ìpínlẹ̀ Kánò tó ti ṣe ìjọba fọ́dún 8 ni kò jẹ́ kó lè yan mínísítà, tó sì fi ipò alága àgbà ẹgbẹ́ òṣèlú APC tó fi tù nínú, ṣùgbọ́n tó mọ̀ pé àwọn àárín gbùngbùn ilẹ̀ Haúsá, North Central, ló ní ipò náà, ìyẹn pé àwọn ló yẹ ká yan èèyàn sípò náà. Ní báyìí, lọ́sẹ̀ tó kọjá ní Tinubu fún Ganduje àti àwọn alátìlẹ́yìn ẹ̀ ní oríṣiríṣi ipò, tó sì jẹ́ pé alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ pápákọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí òun ni Tinubu fi Ganduje ṣe, èyí tó jẹ́ àjọ ẹ̀ka ìjọba tó ní agbára tó sì tún lówó nínú. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Tinubu ṣe eléyìí láti pèsè ọ̀nà sílẹ̀ lórí bí ó ṣe lé Ganduje kúrò ní ipò alága APC. Wọ́n ní Tinubu mọ̀ pé bóun bá ti lè kúrò ní ipò alága APC tó sì ti ní iṣẹ́ tó ń yàn sí, kò ní jẹ́ kó banújẹ́ jù, yóò sì máa ṣàtìlẹ́yìn fóun. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bó bá ti wá lọ, ẹni tí yóò lè ṣiṣẹ́ takuntakun gẹ́gẹ́ bí alága tuntun Tinubu yóò yàn, iṣẹ́ tí yóò sì gbé lẹ́nu náà lọ́wọ́ ni bí ó ṣe máa sá eré kiri láti rí i pé àwọn ògúnná gbòǹgbò ẹgbẹ́ òṣèlú alátakò wọ́n fi ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀, wọ́n sì wá ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC.